Bí a bá kọrin ẹ kú ìrọ́jú ọmọ Nàìjíríà, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Ṣé ráwọn fídíò tí mo fẹ́ kẹ́ ẹ wò yìí, tẹ́ fẹ́ wò yìí, ó ṣeé ṣe kẹrí lè tó panilẹ́rìn fẹ́rẹ́fẹ́, ṣùgbọ́n ẹkún ńlá ni. Ẹ sì rí lè tó jẹ́ pé ó ń gbomi lójú ẹni nítorí pé àwọn àgbàlagbà tó ti darúgbó tó yẹ kí wọ́n kàn máa tó wà nínú ìsinmi kan máa jẹun nìkan tó ń wá sí ilé ìfowópamọ́. Ọ̀pọ̀lọpọ̀ ń gbéra wọn yílẹ̀ báyìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ràmú ńlẹ̀ pé owó àwọn ẹ fáwọn, ẹ fáwọn, ẹ mọ̀jẹ̀ bí ó lù àwọn pa. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló bínú tán, wọ́n faraya, kò mọ sí yẹn nìkan. Àìmọye àwọn míì wọ́n tiẹ̀ tún sùn di ATM mọ́jú wípé kó lè tètè kan àwọn, nítorí pé èlò náà ní ṣéǹjì tán fẹ́ kó síbẹ̀ fáwọn. Eléyìí wá ti wá di wàhálà rántó ní Nàìjíríà báyìí. Gbogbo bó sì ṣe lọ ni màá fi hàn yín nínú fídíò yìí. Àwọn èèyàn oníkálukú gbogbo wọn ni wọ́n bẹ̀rẹ̀ sí bínú o. Ẹ̀rọ wọn míì fẹ́ já ilé ìfowópamọ́ pé dandan àwọn wọlé, àwọn ògùn owó ni, àní àwọn nílò owó, iṣẹ́ fẹ́ kébi ó pa àwọn kú ni. Ṣe é sì mọ̀ wípé tí ìnira bá débì kan, àwọn ìgbésẹ̀ burúkú kan fẹ́ máa jẹyọ látọwọ́ àwọn ọmọ ẹ̀dẹ́ èèyàn. Tèmi tí ń tòótọ́, wọ́n ti kó Nàìjíríà sínú wàhálà o. Nàìjíríà sì ti wá tún kan tiẹ̀ báyìí. Olúwa ni kó gbà wá. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí, ẹ̀ tún wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Kò àmọ́ síbẹ̀ nìkan, Joe Igbokwe tó náà jẹ́ ọ̀kan lára àwọn èèkàn lẹ́ẹ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, olóṣèlú. Ẹ fẹ́ gbọ́, òun náà délé ìfowópamọ́ kò rówó gbà. Ó lérè ló ń pè é, ó ní àfìgbà tó ń débẹ̀, ó ní baba ńlá kíkówó pamọ́ gangan la lè máa pe orúkọ tó wà níta báyìí ní Nàìjíríà. Àròwó ná, owó tá a ṣiṣẹ́ ṣiṣẹ́ tá a làágùn tá a fi kówó ọ̀hún jọ, ká mọ̀ tó ń lè rí ná láti fi tọ́jú ara wa jẹun. Ẹ̀rí pé lè tún gbẹnu tán. Bẹ́ẹ̀ ni o, kólúwa kó ṣàánú. Bàbá Adébóyè gan pariwo síta níbẹ̀yìn náà rí ẹ rí Bàbá Adébóyè pariwo síta kíkan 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 wípé Olúwa gbà wá, gba orílẹ̀-èdè wa yìí. Kò mọ síbẹ̀ ẹnìkan o, oríṣiríṣiríṣi àwọn nǹkan míì táwọn míì tí wọ́n bínú tán tán tún fẹ́ mọ bára wọn jà. Àwọn míì wà gan tá a lè gbé sí nítorí òfin ìlànà ojú òpó ayélujára tí a gbọ́dọ̀ tẹ̀lé láàfin lè gbé àwọn míì sí tó níwà pa nínú. Kò wá mọ́ sí ẹnìkan, tó bá tó yá ẹ torí àwọn olórí ẹ̀ẹ́dọ́gba olórí orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ Bọ́lá Ahmed Tinubu nígbà tó lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun nílùú Iléṣà, níbi roundabout Iléṣà, ó ń gbìyànjú pé ó dáa kó ń lọ sí ọ̀dọ̀ ọba ní Iléṣà, ṣùgbọ́n ń ṣe ni wọn ò fún láàyè. Àwọn tí ń bí pé ẹ wá ń bí, ẹ padà, ẹ̀yin náà lẹ kó a sí gbogbo ń tẹ́ kó a sí yìí, wọ́n tọ̀nù padà ni. Ó dàbí tó ti rìn àwọn ọmọ Nàìjíríà bọ̀ díẹ̀ díẹ̀. Ẹ wò ó, ẹnìkan náà ẹ tún wò ó lónìí nígbà tó ń fún rẹ̀ ń sọ̀rọ̀ pé ìgbà tó ń wà Nàìjíríà wọn mọ̀ pé wàhálà wà, ṣùgbọ́n nígbà tó ń dókè òkun ló ń padà bẹ̀rẹ̀ sí rí wípé ọ̀pọ̀lọpọ̀ ló ń kú tí ò yẹ kó kú, torí dókítà gan lòun, òun sì ti rí ní tá à ń pàdánù tí à ń pàdánù lójú méjèèjì ní Nàìjíríà. Pẹ̀lú gbogbo tó sọ yìí, ẹ wò lónìí, àwọn wìrìwìrì ọ̀rọ̀ ń bẹ, bẹ́ńbẹ́yẹ́kẹ́ ọ̀rọ̀ náà ṣe wà. Tèmi tí ń tòótọ́ yóò wọ́n ju wa ṣe láṣẹ Èdùmàrè. Ẹ máa wò ó lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́, subscribe, ẹ like, ẹ comment, ẹ share ẹ fáwọn ẹlòmíì kí wọ́n lè mọ tẹ́yìn náà ní lọ́kẹ́, lè mọ bóyá ó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Yóò mọ ju yín ṣe o, àṣẹ Èdùmàrè. Ẹ comment, ẹ jẹ́ ká wo bó ṣe lọ nígboro ayé.
Wá fún wa ní owó o. Kí ló wá dé? Àwọn akú kalẹ̀ ni. A lọ POS àrí àtàkùwọ́rí àti tuntun látàkùn ẹ pa wá ni. Ẹ máa gbé kíní kí ẹ máa gbé kálukú ọmọ rẹ ní sàkéde. Ibi èyí ti wọ́ọ̀sì. Aláti.
Ẹlẹ́fẹ́ tí ń jòwó ẹ̀kọ́ tuntun jáde 21,000 nínú ilé àwọn olóúnjẹ ọ̀gbà tànà gaàrí wọn mú láàárọ̀ yìí. Gaàrí òye kọ́ mi lójú oorun, ó lè kọ́ ọmọ mi ní Dubai. Ebi náà máa ń lé ọmọ sọ́jà ń bọ̀ mí lọ́la sọ́tún la ọ̀la sọ́tún là ń bọ̀ àbí sí Monday.
Ṣàánú Nàìjíríà o, Olódùmarè, ẹ ṣàánú orílẹ̀-èdè wa. Ọ̀gá ògo, ẹ ṣàánú orílẹ̀-èdè wa, ẹ ṣàánú wa, ẹ ṣàánú ọmọdé, ẹ ṣàánú àgbà, ẹ ṣàánú mẹ̀kúnnù, ẹ ṣàánú àwọn tí ò nípá, àwọn tí ò lólùrànlọ́wọ́. Ọ̀gá ògo, ẹ ṣàánú wa o. Ẹ̀yin nìkan ṣoṣo náà nìrànlọ́wọ́ wa o. Ẹ ṣàánú o, Olódùmarè, ẹ ṣàánú, ẹ ṣàánú, ẹ ṣàánú.
This is Zenith Bank Epe. See how the crowd be. See everything. See now they want to open the bank. See how they shake the bank. See it. See. See how it is. See Zenith Bank Epe. See the Zenith Bank Epe. See Zenith Bank Epe. See Zenith Bank Epe. See. This is Zenith Bank Epe o. See how the thing be. See it, see it, see everywhere. See everywhere. Breaking the iron of the
UBA, Ogunlana Drive. And they said they have not received new money and they are not giving out. I thought they were lying until I came here to notice that nothing is going on, no transaction. What is going on? This is complete sabotage. Few days to the presidential elections and we are witnessing this. Who is doing this? Who is doing this? Was it not planned? If you know that you are going to collect almost how many? 1 trillion. You could have produced 1 point something trillion naira. New notes. You have all the time. What are we talking about? Few days to the presidential election and we are doing that. I see it as complete sabotage. And those in charge must, as a matter of urgency, do the needful. I understand Jaiz Bank is receiving money, is giving out money. Few branches they have across Nigeria. Where did Jaiz Bank get all this money? Why are big banks like Zenith, UBA, and other big banks, they're just sitting down? What is happening? This is complete sabotage, and we cannot take it. I'm here to take money. They say there's no money. What is going to happen to ordinary people? If gold rusts, what will iron do? UBA, Zenith, First Bank? If gold rusts, what will iron do?
2023, 26 January 2023. You can see the date. You can see they printed the money. You can see 20. You can see all this money printed 2010. This is 2022. You can see Nigeria is practically, politicians are terrible. They've gone to bank to swap this money. Mr. President, don't go.
Ẹ close account mi, ẹ close account mi, mi lọ mọ́. Ẹ close account mi, mi lọ bẹ́ẹ̀ dọ́wọ́ mi padà. Mi lọ mọ́ o, mi lọ mọ́. Ọmọ mi lọ sí school lánàá, wọ́n lọ lónìí, wọ́n lọ.
Naira note.
Yes.
We want this naira, new naira note to be made available to Nigeria. Enough is enough. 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 Enough is enough.
Very good. Look at us in the bank waiting to collect money. Uh-uh. Exactly. This is what we need. Yes, like we don't do like this, they won't know how it is.
Yes, sir. Yes, sir.
To all of us. We have gone to ATMs. We cannot access this new naira note. We have gone to banks. We cannot access this new naira note. We learned and we are aware that the Central Bank of Nigeria has made available the new naira note to the banks. And that is why the civil society leaders have taken it upon themselves to stop various banks, to tell them to stop suffering Nigerians. Nigerians have suffered enough. Nigerians have suffered enough. Nigerians have suffered enough.
I dey bank. 5 naira. You see? I dey bank, UBA bank, 5 naira live.
Hello, my people. You can see in Enugu, the whole keke and the bus drivers park and block the highway, refusing anybody to park. Why? Because ATM is charging too much, fuel is charging too much. This is Agbani Road, as you can see. Keke people block everywhere and bus people saying that they should reduce the price of fuel or else they will shut down everywhere.
Obi adịrọ dị gasị mma ọwalọ. Obi adịrọ dị gasị mma. Ya. Na ya ahụ ga-emechi emewe tata.
You can see people talking. You can see Sixth Avenue is blocked.
Understand? Life is no more affordable.
People are blocking everywhere.
Life is no more affordable.
You can see the filling station. Fuel is 450 in Enugu and everybody is protesting about it. You can see everybody. Look at people. Look at keke. Look at buses everywhere. As you can see, people are blocking the road, saying there is no more other movement. They don't want to do keke again, no bus again. Protests have started. Revolution have started in Enugu against government and independent marketers of fuel and people who are making this country ungovernable and unstable. Look at people protesting everywhere.
Yes. Fuel 500.
Fuel is going to 800. You can see people. You can see everywhere blocked. The people are protesting, saying that they can continue buying fuel and people can continue going everywhere they like. Revolution have started in Enugu. This is Enugu 042. This is Sixth Avenue. You can see everybody right here. They have blocked everywhere, say that motor and buses, everybody say that they are not going anywhere. Look at filling station, Conoil. They are selling fuel for 450. People are protesting, saying that they are not going anywhere. Revolution have just started in Enugu. You can hear protests from here to P&T bus stop, all the way to down to Agbani Road, no other movement. People are blocking the road. No money to spend. Bad government. You can see everybody is protesting. No other movement. Vehicle, keke, car, anything cannot move. You can see everybody protesting.
Na Lagos ka etinyere ego na depot, ọ ndị a na-elechi ya.
You see, independent marketers want to kill us, making this life unlivable and intolerant, very wicked set of people, selling fuel for 450, going to 800, while subsidy has not been removed. Look at people blocking everywhere. Let me keep quiet so that you see people protesting. You can see every day they're adding 50, 50, 100, 100 naira into the fuel price, making it unbuyable. You can see this car parked, blocking the road. People everywhere blocked. You can see Nigeria jaga jaga, everybody is dancing to it. You can see there is revolution ongoing in Enugu. Bus drivers, keke drivers, everybody is going.
We are not happy again. We are not happy again.
You can see.
Me and the best.
You can see people everywhere.
I buy 450 naira. On daily basis, I take my children to school.
People are paying almost 1,000 where they are paying 100 naira before to go. Now it's 1,000 to go there. How can poor masses, a man that have 5 or 6 kids, feed his children? Why? Where is this country going to? If Buhari know he cannot continue ruling this country again, let him step down. Let people that are capable, let them take over. APC government has killed this country. You can see the people. Any man with his normal senses will not vote APC again. APC has failed.
You can see people everywhere. Enugu is blocked down. No other movement. You can see people everywhere. People are protesting. You can see this is Zik Avenue in Enugu State. You can't go, you can't come. Everywhere is blocked. The whole city is shut down. Enugu State has started the revolution against fuel and independent marketers who have refused that we will not live our life normal. Common man that is paying 100 naira to go somewhere will now pay 2,000 to go. How many people can afford that kind of money? You can see everywhere people are revolutionizing, or I don't say revolution have started. People have started, nobody is moving anywhere. Keke block everywhere. You can see people blocking everywhere with keke. Nobody is going anywhere. Let me stop here. Come down to Zik Avenue, and they are proceeding to block all the highways in Enugu. You can see it. Come down to Enugu and see what is going on. Thank you.
Da wanda suke gani da wanda a cikin daji da wanda a cikin karkara, dukansu duk nasu ne, sai dai sun kawo bambanci, sun sa dangance da yan uwansu. Duk wannan kabilanci sun kasa to ba zai magani abin da a cikin Najeriya ba, sai dai an tsaya ai domin Allah da Annabi shine zai tsaya magani abin da a cikin Najeriya. Kaga an dawo ne, talaka ne wasu basu ji basu gani ba, an ce za a canza kuɗi, a yi mi, a yi mi, a yi mi. To shi wani talaka ma bai san abin da a canjin kuɗi, wani ma a waye gari bai da 10,000.
A cikin nan?
Yanzu aka cikin bankin nan.
Wa na zama a nan ne. Ɗakin nan kan sanyi zai kashe su a Cikin ɗakin kuɗi.
Ina? Ba ɗakin kuɗi a cikin bankin ne, ko mutane a
Nan ma sanyi zai kashe su. A to kashewa za su kashe.
Ẹ̀ka wáyé o, ẹgbẹ́ bank lélẹ́yìí o. Oya, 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 oya. Ẹgbẹ́ ló ké bí o, ẹgbẹ́ lélẹ́yìí o.
Abeg, make we comot, make dem come throw tear gas, abeg. Make we comot, dem come throw tear gas.
I want to say something that will cause problem in the Nigerian medical system. And I don't care because I be man wey dey stand for the truth all the time. Na now I understand why they say na God dey save us for Nigeria. You see that statement, na God dey save us for Nigeria. Na now I understand them. If you dey Naija, don't pray to be sick. If you are sick, e come reach where they no fit handle am, just know say na die na be the next thing. If you know the number of people wey don die for Nigerian hospitals because they couldn't find out what was wrong with them, you go pity yourself. How can a whole hospital say they have checked everything, they didn't see what is wrong with you? That statement alone, ọ na-agbaka m isi, like, I don't understand. Your duty is to investigate, assess, estimate, treat, and manage the patient. You go say they don find everything wey they do and they don't see. What kind of statement is that? Sometimes I dey wonder, they say na British colonize us. Is it that we didn't learn well or they taught us wrongly? Because I don't understand. Don't come here and tell me, oh, what you don't know, because I am talking as a medical person that worked both in Nigerian hospital and working now in the UK. Our medical system in Nigeria is dead. I worked in one of the best hospitals in Nigeria. I worked both in private and in government hospital that have the so-called equipment you people think. Nothing to be compared to what is happening here in UK. But these politicians will come here. They don't want to make our own hospitals to look like Nigeria. Do you know what is happening in Nigeria? You know say lab for Nigeria no dey fit diagnose anything. Do you know how many viruses they get for the whole world? Nigerian laboratory can only diagnose only three viruses: HIV, hepatitis B, and hepatitis C, or maybe this COVID wey just come. The kind HIV no be the real test they dey do o. The wetin they dey do no dey sensitive o. Na determine they dey use. They go come use Unigold and Star Pack, say na for confirmation. You go come talk say person get HIV. You will not understand this until you have practiced in the UK. Then hospital wey dey try go come use ELISA machine, enzyme linked immunosorbent assay, wey be say for the whole Southeast, Na only Teaching Hospital Nnewi for Anambra and FETHA for Abakaliki for Ebonyi State na im get that ELISA machine. And they go use ELISA for you when they don see say you dey die. They no wan cause more problem for you. Na im be when they go use ELISA machine. We know the. Do you know how many viruses wey dey? Rotavirus, cytomegalovirus, rubella o, measles o, influenza o. Do you know how many infection mononucleosis? Akanko? We cannot, as in Nigeria cannot find it out. That is why they go check, check, finish. They go say they don't see wetin dey do you. The person go dey die. The person go dey die. Do you know about latent tuberculosis? You know how many people for Nigeria wey get latent TB? You wey dey listen, no be matter of God forbid or blood of Jesus. You fit get latent TB now, you no know. Many people get am. Me personally, I get am from Nigeria. I no know until I come this country. Latent TB na say you get am, you no go fit infect am give another person. E just dey your body. But e go wait for you until 60 something years when your immune system don come down, the thing go come come out. E go come turn to active tuberculosis. You go come start to dey cough, come dey slim. Small time you go dey cough out blood, they go say they give you poison. Small time the person don die. You know wetin be TB? Many people, it is common. They say 70% of youths get am for Nigeria, but e still dey passive. As in, e dey latent, e dey somewhere for your body. E no go show until 30 years. Nigerian hospital cannot diagnose it. Now when I come this country, they find out. They come begin, they give me drugs. Come check, come see say the thing don comot. But I dey okay. I was looking healthy in Nigeria, like most of you are looking healthy now, without knowing, because Nigerian lab cannot diagnose it. Highest, they make a Mantoux test. Emecha gị Mantoux, maybe you fit go do GeneXpert or do X-ray. The kind of equipment I don see for this country. Wait, to all these our big men, can't they gather together, bring out money, build one very sophisticated hospital? Ego they can all this equipment. They cost, sha o. Some of them na $10,000, some $20,000. Can't we do it and employ, bring people from Nigeria, train them in the UK, let it be standard? Oh, when ya na-eme na Nigeria, they no dey do anything for Nigeria hospitals. Trust me, I dey vex. I dey vex because people dey die every day. Nothing is happening. Nothing is happening. Hepatitis B, person go get am, they no fit manage am. They go carry person go hospital, they go put drip, they go put injection, they go dey do, they go dey do, good, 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 the person go die. I no even talk about Nigerian nurses wey go dey call patient by the disease wey e dey suffer. You will all go aje that man wey get HIV, go give that man wey get HIV. Which kind thing be that? Listen, guys, make una pray o. Make una pray make better person win this election. In fact, see, pray not to be sick. Onwekwu ya na-eme na Nigeria. See wetin we dey do for typhoid. You think that thing na typhoid test wey they do? Everybody for Nigeria, one small thing they go say na malaria and typhoid dey do you. But no be wetin dey do you. Every small fever, malaria and typhoid. Ah, una own too, una sef no dey try. Small headache, you go carry paracetamol. Wow. Before they go prescribe drug for you for this country, they go don know how the thing reach. Do you know what is to prescribe, to give you drug? Normal Ciprotab before, because they know the effect of drugs in the liver. When I dey take my drug, do you know every week, the nurse go dey call me for phone, they ask me, "Are you okay? Are you all right?" They go come, they collect my blood sample, they check whether my liver dey okay to dey carry the drugs. Just because they don't want to cause problem in my liver because I am taking the drugs. Who wan do am for Naija? They go dey give you drugs. Small time, you don get kidney problem, liver problem, heart problem, everything. From where they wan dey cure you. Some people sef na for hospital they dey kill them. I'm just angry. Una own, any small thing, pia, you don chop paracetamol. Imakwa the content of paracetamol. Paracetamol contain one of the most dangerous component, acetaminophen, wey dey very dangerous to the liver. You just dey chow. Small time now, you don get liver problem. You go say na village people. Pray make you no dey sick for Naija. Our medical system yasara yasa. Doctor and nurse go dey quarrel. Energy wey una suppose take make the system strong, una go dey quarrel. Doctor, I be doctor, medical scientist, nurse, this there rubbish, get out.
Àwọn ọmọ wa tí ò rí léèwé wọ̀, ẹ̀yin tẹ́ ẹ wà léèwé, ẹ lọ kọ sílẹ̀.
Mí ní ọmọ àlè tí ọjọ́ yín bá kọjá ọdún 8. Ọdún 8 lẹ máa fi kàwé.
No road. No road. Kò sí kan báyẹn. No road. No road. Ẹ padà. Kò sí gbogbo nǹkan báyẹn. Ẹ ok. Ẹ kò sí kan báyẹn. No road. This is happen live in at Ilesha. Àrówó náà àbí kankan ṣe. Àrówó náà. Alówó dání àtúnlé ná owó tá a tún jìyà fún. Ká tún gbà ká rí ná àrí ná. Ẹ no road. No road.
Yóò àmì ọba elétò lọ́lọ́run bá wa tó, ọba elétò lọ́lọ́run bá wa tó, agbára Ọlọ́run. Ọlọ́run nìkan lè fi fún, òun nìkan lè bá wa tó. Orí àwa ẹ̀dá kan ságbára ni Ọlọ́run lè fi fún. Òun ní nísìn wọ́n ti ń pariwo ìbò ìbò nísìn, àwọn èèyàn wa tó tún ń tẹ̀lé wọn lẹ́yìn. Èyí tó sì wà lẹ́yìn wọn tí yanjú ẹ̀, wọ́n tún ń tẹ̀lé wọn lẹ́yìn. Wọn tó yẹ kí wọ́n má yẹ níbo tó bá support wọn rárá, wọ́n tún ń tẹ̀lé wọn. Ṣùgbọ́n ọba elétò lọ́lọ́run á bá wa tó. Ọlọ́run dẹ̀ máa fọ́ iná ṣe ẹni ṣiṣẹ́ gbà lágbára Ọlọ́run.
Ẹ ṣàánú Nàìjíríà o, Olódùmarè. Ẹ ṣàánú orílẹ̀-èdè wa. Ọ̀gá ògo, ẹ ṣàánú orílẹ̀-èdè wa. Ẹ ṣàánú wa. Ẹ ṣàánú ọmọdé, ẹ ṣàánú àgbà, ẹ ṣàánú mẹ̀kúnnù, ẹ ṣàánú àwọn tí ò nípá, àwọn tí ò lólùrànlọ́wọ́. Ọ̀gá ògo, ẹ ṣàánú wa o. Ẹ̀yin nìkan ṣoṣo náà nìrànlọ́wọ́ wa o. Ẹ ṣàánú o, Olódùmarè, ẹ ṣàánú, ẹ ṣàánú, ẹ ṣàánú.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
BEMBEYEKE TV, Olúwatóbilọ́ba Fásùgbà. Ẹ máa gbọ́ always, ẹ like, ẹ subscribe, ẹ kò yẹ yín bolúwa ti fi wáyé àtò Bẹ́mbẹ́yẹ́kẹ́.
BEMBEYEKE TV, ojúlówó ìsọfúnni. Ẹ máa subscribe, comment, share, like. Ẹ máa wò ó lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.